Bẹ̀rẹ̀ máa gbé Jésù ga, máa kọrin, máa hallelujah.
Èmi yóò gbé ọ ga.
Ọba àwọn ọba.
Ọlọ́run alágbára.
Olúwa àwọn olúwa.
Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga.
Ọlọ́run mi o.
Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn láyé, èmi yóò gbé ọ ga.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá. Ìyìn yẹ ilé rẹ o Jésù o. Ọba tó ṣògo ayé mi dàlà lágbára. Ògo yẹ ilé rẹ o Jésù o. Ọba tó ṣògo ayé mi dàlà lágbára.
Ìyìn yẹ ilé rẹ o Jésù. Ọba tó ṣògo ayé rẹ̀ lágbára. Ògo yẹ ilé rẹ o Jésù. Ọba tó ṣògo ayé rẹ̀ lágbára.
Ìyìn yẹ ilé rẹ o Jésù o. Ọba tó ṣògo ayé mi dàlà lágbára. Ògo yẹ ilé rẹ o Jésù o. Ọba tó ṣògo ayé mi dàlà lágbára. Bàbá o.
Ìyìn yẹ ilé rẹ o Jésù.
Àlọ́kàn.
Ọba tó ṣògo ayé rẹ̀ lágbára. Ògo yẹ ilé rẹ o Jésù. Ọba tó ṣògo ayé rẹ̀ lágbára.
Ọ̀yá.
Ẹ ṣé.
Ohùn òkè.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o Bàbá.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Èmi yóò gbé ọ ga.
Ọlọ́run òtítọ́ o.
Ọlọ́run alágbára.
Ayérayé bàbá o.
Láàrin ọ̀pọ̀ ènìyàn, èmi yóò gbé ọ ga.
Tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀
lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Ọba tọ́lá rẹ̀
ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mì ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn, ẹ bá mi gbé Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀
Ọba tọ́lá rẹ̀ ríyẹ́ríyẹ́. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìgbàlà.
Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè.
Mo dúró yìn ọ́ o, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo dúró yìn ọ́ o, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè.
Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo dúró yìn ọ́, mo bẹ̀rẹ̀ gbé ọ ga. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run òtítọ́. Mo wá yípo yìn ọ́ lógo, Ọlọ́run ìyè.
Ìyè, mo rí ìyè, ìgbàlà, mo rí ìgbàlà. Jésù Kristi nìkan ni màá sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Iye,
Iye, mo rí ìyè, ìgbàlà, mo rí ìgbàlà. Jésù Kristi ni
màá sìn o. Mi ò ní sin Ọlọ́run àjèjì. Iye, mo rí ìyè, ìgbàlà, mo rí ìgbàlà. Jésù Kristi nìkan màá sìn o. Mi ò ní sin Ọlọ́run òrìṣà láéláé.
Iye, mo rí ìyè, ìgbàlà, mo rí ìgbàlà. Jésù Kristi ni màá sìn o.
Mi ò ní sin Ọlọ́run àjèjì. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára sí wa, ó pa wá mọ́ o, ó dára sí wa, ó dáàbò bò wá, ó dára sí wa, ó mú wa sùn láyọ̀, ó dára sí wa, ó mú wa jí láyọ̀, ó dára sí wa, ó fún wa lóore ọ̀fẹ́ láti mọ̀ yín nígbà gbogbo. Ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, òun ló yẹ láti mọ̀ yín. Ó dára o, òun ló yẹ láti mọ̀ gbéga. Ó dára o, òun ló bùkún ayé wa. Ó dára o, Ọlọ́run wa dára o.
Ó dára o, ó dára o, ó dára o,
Ọlọ́run wa dára. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi. Ayérayé Baba, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ lẹ́ẹ̀kan sí ní òwúrọ̀ ìgbà ọpẹ́ àti ìyìn. Àwa náà tún ní níwájú rẹ láti ọ̀run wá darapọ̀ mọ́ wa.
Gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti dé. Olúwa jẹ́rìí wà láàyè rẹ̀. Àti àti kọ́ wípé ilẹ̀ kì í mọ́ kí baba kọ́ mọ́ gbóhùn ọmọ rẹ̀. Bàbá, àwọn ọmọ rẹ̀ nìyí, ju tí àtẹ̀yìn wa lọ, bàbá darapọ̀ mọ́ wa, ọmọ darapọ̀ mọ́ wa, ẹ̀mí mọ́ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́rìí wà láàyè yín. Ọ̀rọ̀ yín kó lápá rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Àní àṣẹ yín kó wọnú ayé ẹnì kọ̀ọ̀kan wa lọ. Ayé ẹnì kọ̀ọ̀kan wa kó sì kún fún ìgbàlà yín. Kí ògo àti kó sì jẹ́ ti Ọlọ́run alààyè. Títí la ó mọ yìn yín, la ó sì mọ gbé yín ga. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So à ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ Bíbélì kan náà èyí tí a wà nínú rẹ̀ láti àná tí ń ṣe ọjọ́ kẹfà. So lánàá a ti gbé yẹ̀wò nínú ẹyẹ ẹsẹ̀ ìkẹrìndínlógún tí ṣe 26, èyí tó sọ nípa wípé Ọlọ́run sì wípé jẹ́ kí á jẹ́ ènìyàn ní àwòrán ara wa. So àwòrán Ọlọ́run ni ẹnì kọ̀ọ̀kan wa ṣe, a ti sọ yẹn fún wa lánàá. Lẹ́yìn rẹ̀ a tún ti sọ fún wa wípé Ọlọ́run ti fi wá jọba lórí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan àti pé ní ìrí rẹ̀ ni ó dá wa. So fún ìdí èyí, ẹnikẹ́ni tí bá ti ń rọ́mọ ẹnìkejì rẹ̀ tí ń ṣe nǹkan tí ò dá sọ́mọ ẹnìkejì àbí tí ń ro nǹkan tí ò dá sọ́mọ ẹnìkejì, ó ti mọ̀ wípé òun gangan ti di ọ̀kan lára àwọn tá à ń pè ní àjẹ́, oṣó, emèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So lánàá náà nínú rẹ̀ láti gbé sọ fún wa wípé a gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó gba ìjọba rẹ̀ padà nínú 2023, nítorí wípé kí ni Ọlọ́run ti fi ọ́ jọba, ṣùgbọ́n ṣé ìjọba yẹn sì tún wà lórí àga ìjọba yẹn, sí àṣẹ ọba yẹn sì tún wà ní ìkáwọ́ rẹ̀? So ní gbogbo ọ̀nà o gbọ́dọ̀ rí pé ó gbà padà, nítorí pé ẹni tí ó gba ìjọba rẹ̀ padà, ẹni tí ó pa àṣẹ rẹ̀ kò ṣe lọ́wọ́ rẹ̀ padà, òun ni àwọn ìjọba òkùnkùn, àwọn ìka ènìyàn, wọ́n mọ́ ní àǹfààní àti lè dojúkọ láti yọ lẹ́nu àti láti lè borí. Ṣùgbọ́n ẹni tó sì wà nínú orí àga ìjọba rẹ̀ àti àṣẹ ìjọba sì ń bẹ lọ́wọ́ rẹ̀, á rí i pé àwọn ẹni ìkà, àwọn ẹni bẹni búburú ni wọ́n mọ̀ rí, wọ́n mọ̀ sí kíni, wọ́n mọ̀ sáwọ́gbó. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá sáwọ́gbó, wọ́n ó rí, wọ́n sì mọ̀ gbọ́n jìnnìjìnnì, nítorí pé kíni Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run ẹlẹ́dàá, ó wà pẹ̀lú àwọn tí ó wà nípò ìjọba wọn, tí ìjọba ò tí ì bọ́ sọnù mọ́ wọn lọ́wọ́, tí ọ̀pá àṣẹ sì ń bẹ lọ́wọ́ wọn. Ẹ má jẹ́ ká gbàgbé pé aṣọ nínú àná náà tó sọ wípé kí ni ìjọba èyí tá à ń sọ̀rọ̀ báyìí tọ́lọ́run fi yàn jẹ ni. Kí ìjọba tá à ń sọ̀rọ̀ báyìí tá à ń sọ àti ọ̀pá àṣẹ tá à ń sọ kì í ṣe ìjọba tí ènìyàn fi yàn jẹ, bí kò ṣe èyí tí Ọlọ́run ṣe kí ni o, ó fi ènìyàn jẹ. Bẹ́ẹ̀ ni ọ̀pá àṣẹ tí à ń sọ̀rọ̀ nípa náà kì í sọ ọ̀pá àṣẹ jẹ́ pé ènìyàn ló fi lé lọ́wọ́, bí kò sí pé Ọlọ́run ló fi lé ènìyàn lọ́wọ́. Ẹ̀ á mọ̀ tún báyìí pé dáadáa náà la tún sọ nípa wípé kí ni ẹnì kọ̀ọ̀kan ni ó jẹ́ ọba. Nítorí pé nígbà tọ́lọ́run sọ pé òun fi ènìyàn jọba lórí gbogbo tó dá, ó sọ pé àtọkùnrin àti obìnrin ni ó dá wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So à ń lọ tààrà, à ń tẹ̀síwájú nínú ẹsẹ̀ tí ó tẹ̀lé ìyẹn 27. A bẹ̀rẹ̀ láti orí 27 àti 28, òun la kà lónìí. So nínú rẹ̀, ìta bá fún, tọ́lọ́run bá fún wa lórí ọ̀fẹ́, a tẹ̀síwájú nínú rẹ̀. Tó bá sì ti fún wa lórí ọ̀fẹ́ pé tó bá di Monday, a tún tẹ̀síwájú nínú rẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ọjọ́ ìsinmi, àǹfààní kì í ṣí láti lè ṣiṣẹ́ lórí ètò àdúrà ojúmọ́ yìí. So mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Amen.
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 Bẹ́ẹ̀ ni Olúwa dá ènìyàn ní àwòrán rẹ̀.
Bẹ́ẹ̀ ni Olúwa dá ènìyàn ní àwòrán rẹ̀.
Ní àwòrán rẹ̀ ni ó dá.
Ní àwòrán rẹ̀ ni ó dá.
Àti akọ àti abo.
Àti akọ àti abo.
Ni ó dá wọn.
Ni ó dá wọn.
Ọlọ́run sì súre fún wọn.
Ọlọ́run sì súre fún wọn.
Ọlọ́run sì wí fún wọn pé,
Ọlọ́run sì wí fún wọn pé, ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbilẹ̀,
ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbilẹ̀, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun,
kí ẹ sì máa ṣe ìkáwọ́ kí ẹ sì máa jọba lórí ẹja
àti lórí ẹyẹ ojú ọ̀run,
àti lórí ẹyẹ ojú ọ̀run,
àti lórí ohun alààyè gbogbo
àti lórí ohun alààyè
tí ń rákòrò lórí ilẹ̀.
Tí ń rákòrò lórí ilẹ̀.
Amen.
Amen.
Tá a bá kíyèsí àwọn ẹsẹ̀ Bíbélì méjì tá a kà yìí, a lè gbọ́ sọ wọ́n wípé kí ni, bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀, àti akọ àti abo. Tí bá sọ nípa àti akọ àti abo, tí sọ ní pé àtọkùnrin àti obìnrin. Amen. So a mọ̀ wò wípé jẹ́ pé Ọlọ́run dá ọkùnrin àti obìnrin láti mọ ìjọba, ẹ jẹ́ pé gbogbo ènìyàn ló ní, ló jẹ́ ọba, ló sì jẹ́ aláṣẹ. Lóòótọ́ ni àtọkùnrin àtobìnrin ni wọ́n jẹ́ aláṣẹ, nítorí pé ọba lọba, ọba ni Ọlọ́run yan gbogbo ohun tá a tó pè ní ènìyàn tó dá, àtọkùnrin àtobìnrin. Ṣùgbọ́n ẹ̀mẹ́ka yẹ, mo fẹ́ rán wa létí ohun kan. Nígbà tọ́lọ́run dá obìnrin, Ó mú jáde láti inú ara ọkùnrin, number one. Number two, ó wá padà lọ fà lé ọkùnrin lọ́wọ́. Èyí tó túmọ̀ sí wípé lóòótọ́ àti lódodo obìnrin náà jẹ́ ọba, ṣùgbọ́n ó wà ọba, ọkùnrin ní àṣẹ ju obìnrin lọ. Yóò dára fún yín. Nítorí pé kí ni, láti inú ara egungun ọkùnrin láti mú obìnrin jáde, lọ́lọ́run ti mú obìnrin jáde. Ètò tún wá dàbí rẹ̀ ni pé nígbà tọ́lọ́run tí ó tún fún obìnrin hàn, ó lọ fà lé ọkùnrin lọ́wọ́ ni. Èyí tó fi jẹ́ pé kò sí ẹ̀kọ́ mi tún lélẹ́yìn o, ṣùgbọ́n mo kàn fẹ́ yẹn lérèfé fún yín ni. Ìkókẹ́ má bàa mọ òwò wípé sọ ètí bí ọba lèmi náà, kí ló tí wọ́n fi ajọ́ kí ó fi mọ sọ pé ọmọ pàṣẹ lèmi lórí náà. Ọkùnrin lẹ́tọ̀ọ́ láti pàṣẹ lórí obìnrin lórí, obìnrin sì lẹ́tọ̀ọ́ láti mọ gbọ́ràn sí àṣẹ ọkùnrin tó pé láti ilẹ̀ wa bọ́ọ̀lù gangan ṣe tó fúnra ara rẹ̀ nìyẹn. So kí ni tí mo ń sọ lọ, ohun tí mo ń sọ lọ́nà ni wípé kí ni, nígbà tí Ọlọ́run dá gbogbo tán tó dọ́kùnrin, ó mú obìnrin wá láti wá fi hàn ọkùnrin wípé obìnrin ni, so máa ṣe ìtọ́jú rẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń ṣètọ́jú àwọn yòókù, ṣùgbọ́n ẹjọ́ wà láti mọ ìjọba ni. So iná àlọ́fà jẹ́ wípé ẹ rí kò sí yálà ọjọ́ méke ó jẹ́ àgbàlagbà àtọkùnrin àtobìnrin, ẹ mọ kíyèsí, ẹ rí wípé ọkùnrin tó bá ti rí obìnrin, ẹ mọ gbé, ẹ mọ fẹ́ sìkẹ́ obìnrin. Tóbìnrin náà bá ti rí ọkùnrin, ìbẹ̀rù ọkùnrin náà máa wà ní ọkàn rẹ̀, nítorí wípé kí ni, Ọlọ́run ti tò láti lè wá wípé obìnrin jẹ́ ọba, ṣùgbọ́n ọkùnrin ni alákòóso lórí obìnrin. So náà ní sìmọ́fà tó fi jẹ́ pé tẹ́ bá ti rí obìnrin tó bá ti kọ̀ láti tẹríba fún ọkùnrin, obìnrin yẹn sábà máa ń ní wàhálà. Obìnrin tó bá ti kọ̀ láti bu ọlá fún ọkùnrin ní sábà máa ń rí ìjákulẹ̀ lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ náà lẹ́sìn tó máa ń rí wípé ẹ máa rí àwọn ọkùnrin tó bá yẹ pé tí wọ́n bá ti kọ̀ láti máa ṣe ìtọ́jú obìnrin bó ti tó àti bó ṣe yẹ, wọ́n máa ń ní ọ̀pọ̀lọpọ̀ ìṣòro. Bẹ́ẹ̀ ni ogun máa ń tètè dojúkọ wọn àti láti borí wọn, nítorí pé kí ni, irú àwọn ẹni bẹ́ẹ̀ wọ́n ti kúrò nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà ti Ọlọ́run. Ṣùgbọ́n èyí tó bá dúró nínú rẹ̀ jẹ́ pé obìnrin ń bọlá fún ọkùnrin bó ti tó àti bó ṣe yẹ, ẹni ọkùnrin yòówù kó wù kó jẹ́, tóbìnrin bá ti rí, so a lè rí pé kí ni, inú Ọlọ́run sábà máa ń dùn sí obìnrin. Àwọn obìnrin bẹ́ẹ̀ wọ́n sábà máa ń ní ìlọsíwájú àti ìdàgbàsókè. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin náà jẹ́ pé kò sí obìnrin náà tó bá ti rí tí máa ń fi ọ̀wọ̀ obìnrin wọ̀ wọ́n gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, a rí wípé irú àwọn obìnrin, irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ náà, ibi gbogbo tí wọ́n bá dé láyé, àánú Ọlọ́run máa ń fọnú láyé wọn, nítorí pé wọ́n sì wà nínú òfin àti àṣẹ Ọlọ́run. So ìyẹn báyẹn, ẹ jẹ́ ká lọ sínú kókó ọjọ́ mẹ́fà àti ìjọba tí à ń sọ. So gbogbo ilé náà ó wà nínú ìgbígba ìjọba ẹni padà. Yẹn ni pé ẹni tí yóò wà lórí àga ìjọba ìtọ́lọ́run fi jẹ, tí èsì pé ènìyàn ló fi jẹ, tí ọ̀pá àṣẹ ó sì wà lọ́wọ́ rẹ̀, jẹ́ pé ọ̀pá àṣẹ yẹn yóò fi gbà padà tí ò ní bọ́ sọnù mọ́ lọ́wọ́, ó gbọ́dọ̀ mọ tẹ̀lé àwọn ìlànà yìí. Wípé lóòótọ́ ọjọ́ ọkùnrin, ìyẹn ó sọ wípé kó a mọ rí àwọn obìnrin bẹ́ẹ̀ ni tí kò jẹ́ kankan tó lè mọ kùn gàràgàrà bó bá ṣe wọ̀. Ìyẹn sọ wípé ọjọ́ obìnrin kó a mọ rí àwọn ọkùnrin fín, nítorí wípé kí ni, bóyá ọlẹ́wà àbí o ní ẹ̀bùn kan lára tó jẹ́ wípé ó mú kí àwọn ọkùnrin kí wọ́n mọ wò, kí wọ́n mọ wò ọ́ lọ́pọ̀lọpọ̀ àbí kí wọ́n sì mọ kọbi ara sí ọ lójoojúmọ́. No. Àbí pé nítorí pé ó ti mọ̀ pé ọkùnrin ò gbọ́dọ̀ fọwọ́ kan obìnrin láti kún wọn lu obìnrin, ó àmọ́ ṣe gàùgàù. Náà tó bá ti ń ṣe wọ̀nyí, ó ti kúrò nínú ìlànà ìtọ́lọ́run láti ilẹ̀. Tó bá ti rí bá àwọn ọ̀pá àṣẹ tọ́lọ́run fi fún ọ gẹ́gẹ́ bí ọba, ó lè bọ́ sọnù mọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àga ọba náà ó lè kúrò ní ìdí rẹ̀, ìdí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. So láti wà lórí àga ọba yẹn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe tó, kálukú wa gbọ́dọ̀ mọ wà ní ipò rẹ̀. Ló jẹ́ kí n sọ fún alánà wípé ibo lọ́lọ́run fẹ́ kó wà, ibo lọ wà, kí lọ́lọ́run fẹ́ kó mọ̀ ṣe, kí nìkan tí ò ń ṣe, kí ni o tó ń ṣe. Ṣé tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ ló ṣe, àbí tọ́lọ́run béèrè, àbí nǹkan míì ni ò ṣe, kí ni o ló ń ṣe? Tó bá ti jẹ́ pé nǹkan míì ló bá ṣe tí èsì tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ, tètè ṣe àtúnṣe. Amen. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ fọkàn bá mi lọ. Tó bá jẹ́ pé ìyìn tọ́lọ́run fẹ́ kó o ṣe lọ máa ṣe, máa ṣe kí ni o, máa tẹ̀síwájú láti máa ṣe ń sùn, máa ṣe padà sẹ́yìn. So tó bá ti ń ṣe wọ̀nyí, ó rí i pé ọ̀pá àṣẹ yẹn kò ní ṣe kí ni o, kò ní bọ́ sọnù, yóò dára fún yín. Bẹ́ẹ̀ ni àga ọba yẹn kò ní ṣe kí ni o, kò ní yọ kó nídìí rẹ, kò sì ní bọ́ sọnù. Ìyẹn pé ẹnikẹ́ni ò ní ní pàtàkì láti gba àga ọba rẹ ní ìdí rẹ. Bẹ́ẹ̀ ni ọ̀pá àṣẹ náà kò sẹ́nikẹ́ni tí ó gbà sọnù ní ọwọ́ rẹ. So yóò dára fún yín bẹ́ẹ̀ ṣe ń fọkàn bá mi lọ yẹn. So ẹ jẹ́ ká wá tẹ̀síwájú ní a ti sọ nípa títí obìnrin àtọkùnrin tí Ọlọ́run dá bó ṣe jẹ́. So gbogbo wọn lọ́ba, ṣùgbọ́n a fi ẹnìkan sábẹ́ àkóso ẹnìkan láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Ìtọ́ bá tẹ̀lé 28 tó sọ wípé ó sì súre fún wọn. Amen. Ó ṣe kí ni?
Ó súre fún wọn.
Nígbà tó wá pé tá a kọ́ wípé ní ọjọ́ kẹfà tọ́lọ́run dé ènìyàn, ó súre fún wọn. Ibo wá ní ègún tí ń wá?
Àtọlọ́run àti Èṣù.
Àtọ̀dọ̀ Èṣù. Yóò dára fún yín. Ọlọ́run ò fìyàn gégùn, Ọlọ́run súre ni. Ibo lègùn tí ń wá? Àtọ̀dọ̀ Èṣù. Èṣù ló bí ègún wá sínú ayé ènìyàn, ló fi ṣe wípé ayé ènìyàn fi ń ráre, ìfi ń sọfà, ló fi pé èèyàn fi ń la ìṣòro kọjá, ló fi di wípé gbogbo ire tọ́lọ́run sú kò fi wá sí ìmúṣẹ nínú ayé ènìyàn. Ṣùgbọ́n ègún tí Sátánì náà sì mú wá náà kò sì ní ipá àti agbára láti máa dominate ènìyàn tí ènìyàn gangan fúnra ara rẹ̀ tó bá ṣetán àti jára rẹ̀ gbà, àbí láti máa kíyèsí ojú ọ̀nà èyí tọ́lọ́run fi sí wípé kóun ọmọ rẹ̀ tí sì rìn níbẹ̀. Ègún tí Sátánì mú wọnú ayé yóò ṣe kíni? Yóò lọ kúrò nínú ayé rẹ̀. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Amen.
Amen.
So ẹ má jẹ́ kí a fi àyè sílẹ̀ kí Sátánì, ọ̀tá òdodo ní tí ń sálárí kéréke ni, kó jẹ gàba lórí ayé wa. Ẹ má jẹ́ ká fàyè sílẹ̀ kí Sátánì kó tàn wá láti sọ ìjọba wa nù, nítorí pé Sátánì ìtòhùn dúró lé lórí ni wípé ọba tọ́lọ́run fi wá jẹ yẹn, òun fẹ́ gbà padà, ó fẹ́ kó di tiẹ̀. Ṣé àwọn pé Sátánì kẹta sọ pé Sátánì òun gangan láti lẹ̀ wá kì í sorúkọ rẹ̀ ní Sátánì, Lucifer ni ó kọ rẹ̀, ohun tá a mọ̀ sí ìràwọ̀ òwúrọ̀. Ṣùgbọ́n nítorí ìgbéraga rẹ̀ wípé òun fẹ́ gba ipò ọba, àga Ọlọ́run gangan ló fẹ́ gbà, àti àṣẹ ọ̀pá àṣẹ ọwọ́ Ọlọ́run gangan ló fẹ́ gbà, tó fẹ́ gbéra rẹ̀ ga jù pátápátá ju Ọlọ́run lọ, wípé Ọlọ́run ó wà ní abẹ́ òun. Èyí tó mú tó fi jábọ́ láti ọ̀run tá a fi lé sọ̀kalẹ̀, tọ́lọ́run fi lé sọ̀kalẹ̀ kúrò lọ́run tó fi lé wá sọ́nà yìí nù. Àìgbà tọ́lọ́run bá ti wá lé yẹn ló ti kó ní Luciferi, ìràwọ̀ òwúrọ̀, ló wá ti di Sátánì. So nígbà tí ó bá ti rí àga Ọlọ́run yẹn gbà, àwọn ènìyàn tí Ọlọ́run dá tó yẹ pé nítorí àwọn ènìyàn kan náà ló fi bínú tó sọ pé òun fẹ́ gba ipò Ọlọ́run yẹn, nítorí pé ó bínú wípé kí ló dé pé àwa ènìyàn tóun tọ́lọ́run dá kẹ́yìn ló fi jọba láti àmọ́ jọba lé gbogbo tó dá lórí, tí èèmọ̀ àwọn áńgẹ́lì gangan, tí èèmọ̀ òun gangan tí ń ṣe Luciferi. Ètò múnú bí nìyẹn o, tó fi lọ bọ́lọ́run fà, tọ́lọ́run fi jábọ́ wá sínú ayé. So nígbà tó wá dé sínú ayé nìsín, nítorí wá dúró lé lórí ni wípé àwọn ènìyàn tọ́lọ́run fi jọba yẹn, òun fẹ́ gbàdáǹdì wọn. A sì rí wípé ó rí ṣe lọ́jọ́ kìíní àná nínú ọgbà Édẹ́nì, nítorí pé àwọn ènìyàn ò kíyèsára. Ló fi tan ejò, ó fi tan obìnrin. Ó ti mọ̀ pé òun àti wọlé sọkùnrin ayé ò nira, ó wá tọ̀ obìnrin lọ, ó tan obìnrin. Obìnrin náà wà lọ, obìnrin náà nígbà tí ó mọ̀, òun náà ló ṣe kíni, ó lọ kó ọkọ rẹ̀ náà sínú wàhálà. Ọkọ ti jẹ́ tán kójú lò tó wálẹ̀, bó ti jẹ́ pé lóòótọ́ ó yẹ kọ́kọ́ kó béèrè, ṣùgbọ́n nítorí pé ọkùnrin jẹ́ nìkan tí ó ti finú tán obìnrin, kò jẹ́ kóun ní sí ìwádìí wípé ah, obìnrin náà sàtìmọ̀ òun sì ti ṣe kìlọ̀kìlọ̀ fún un. So ọkọ rẹ̀ ti balẹ̀ wípé náà obìnrin kò lè ṣe àìgbọràn sí òun. Kò mọ̀ wípé aláàríkèrèkè ti wá, ó ti rú, ó ti da gbogbo ẹ̀rù mọ́ obìnrin lójú. Ibẹ̀ ni ó ti kọ́kọ́ gbéyàn ṣubú lákọ̀ọ́kọ́. So kó tó pé Ọlọ́run wá léèyàn kúrò ní ọgbà Édẹ́nì, tó bá dijọ́ mi á mọ̀ tẹ̀síwájú nínú eléyìí. So èyí tí mo fẹ́ sọ fún wa ni wípé kí ni, ẹ má jẹ́ ká fàyè gba Sátánì láti lè gbé wa ṣubú lẹ́ẹ̀kejì. Ok, tó bá tẹ̀ ti gbé wa ṣubú lẹ́ẹ̀kejì, ẹ má jẹ́ ká fàyè gbà láti gbé wa ṣubú lẹ́ẹ̀kẹta. Nítorí pé ọ̀rẹ́ gangan ó tún ti gbé ènìyàn ṣubú lẹ́ẹ̀kejì. Ìdí tó fi jẹ́ wípé gbogbo ènìyàn, àgàgà nílẹ̀ Áfíríkà, èèmọ̀ tàwọn èèbó nílẹ̀ Áfíríkà, kò sí ẹni tí ó sì lábẹ́ ègún. Amen. Ìdí ìjẹ́bi tí mo mọ tẹnu mọ́ fún àwọn ènìyàn, ẹ má béèrè fún agbára àti ẹ̀mí mímọ́, nítorí pé nílẹ̀ Áfíríkà kò sí ẹni tí ò ṣe kíni o, tí ò sí níbo
Tí ò sí ní òfin Ọlọ́run.
Lábẹ́ ègún, tí ò sí lábẹ́ ègún. Tẹ́ ẹ bá wádìí ní káàkiri gbogbo ayé nílẹ̀ Áfíríkà, kò sí ẹni tí ò ní òòṣà tí wọ́n ń bọ. Iṣẹ́ Sátánì ni. So àwọn tí wọ́n bá lè gbàdúrà nìkan ni wọ́n bọ̀, àwọn tí wọ́n bá lè gba agbára nìkan ni wọ́n bọ̀, àwọn tí wọ́n sì gba agbára yẹn tí wọ́n bọ̀ yẹn, àwọn ni wọ́n gba àga ìjọba wọn padà àti ọ̀pá àṣẹ ọba wọn padà. Àwọn tí wọ́n sì gba àga ọba wọn padà, tí wọ́n gba ọ̀pá àṣẹ ọba wọn padà, àwọn ni ayé mọ́ dùn fún láti gbé. Amen.
Àwọn ní ìre tọ́lọ́run sú lọ́jọ́ kìíní wípé àìlọ́ fún àwọn ènìyàn níjọ́ àkọ́kọ́ yẹn, ìre yẹn yóò tún wá padà sí mọ́ fún lórí ayé wọn. So èmi àti ẹ, ẹ jẹ́ ká jí lójú oorun, ẹ jẹ́ ká sọjí láti rí wípé ìre ọjọ́ kìíní tọ́lọ́run sú yẹn ó padà sí farahàn nínú ayé wa. Amen. Nítorí pé kí ni ìre lọ́lọ́run sú fún ènìyàn kò fìyàn gégùn. So tẹ́ báyìí sábà máa ń tẹnu mọ́ wípé ẹ má béèrè fún agbára. Tó bá ti débi ọ̀rọ̀ agbára tí mo sọ pé ẹ má ṣàwàdà, ẹ jí lójú oorun, kì í ṣe nítorí nǹkan méjì, nítorí nǹkan ẹyọ kan yẹn ni. Sátánì yẹn yá ìgbàgbára àti mú yóò le. Ẹ̀yin mo sì máa ń tẹnu mọ́, ẹ má ṣe fi ọ̀rọ̀ Ọlọ́run ṣàwàdà, ẹ jẹ́ ẹni tó ń ṣàṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Nítorí pé Sátánì yẹn alárìíkìrìkì ènìyàn ni. Ọ̀nà kan ṣoṣo láti borí rẹ̀, òun náà ni kéèyàn ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run dáradára. Èyí ò sì lè ní òye ọ̀rọ̀ Ọlọ́run dáradára láti pé èèyàn bá ń ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Ìdí ni tọ́lọ́run fi ń tẹnu mọ́ nígbà gbogbo wípé má ṣe jẹ́ kí ìwé òfin kó kúrò ní ẹnu rẹ. Má ṣe kí ni?
Máa ṣàṣàrò lásán.
Ẹ ṣe máa ṣàṣàrò lọ́sàn àti ní alẹ́ àti ní ọ̀gànjọ́ òru. Nígbà tí Jésù náà tún tẹnu mọ́, òun náà sọ wípé ẹ máa gbàdúrà
Lásán lásán.
láì sinmi àti ní àṣà rẹ̀. Nítorí pé ọ̀nà láti borí àrékérekè Sátánì nìyẹn. Mo mọ̀ tẹnu mọ́ fún yín lójoojúmọ́, ẹ kíyèsí Sátánì gẹ́gẹ́ bá tóun náà bá fẹ́ tàyàn jẹ, nínú ọ̀rọ̀ Ọlọ́run náà ni ó ti gbé mú ọ̀rọ̀ jáde tí ó fi tàyàn jẹ wọ̀. Nígbà tó fẹ́ tan Éfà lọ́jọ́ kìíní àná, ọ̀rọ̀ Ọlọ́run náà ló lò láti fi tan Éfà o. Nígbà tó fẹ́ dojúkọ Jésù lọ́jọ́ kìíní àná, ọ̀rọ̀ Ọlọ́run náà ló lò láti fi dojúkọ Jésù o. Ṣùgbọ́n Éfà òun jábọ́ ní tiẹ̀, nítorí pé kí ni òye ọ̀rọ̀ Ọlọ́run kò yé dáadáa. Ṣùgbọ́n Jésù òun ò bọ́ sínú tàkúté rẹ̀, nítorí pé kí ni òun gangan ní ọ̀rọ̀. So bí Jésù ṣe mú ọ̀rọ̀ Ọlọ́run tí fi ń dojúkọ, Jésù náà sì mú ọ̀rọ̀ Ọlọ́run, ó fi ṣe kí ni, ó fi ń gbé ṣubú. Amen. So a nídìí agbára Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. A sì nídìí láti mọ ní ìtara nínú kíkà, nínú kíkẹ́kọ̀ọ́, nínú jíjíròrò, nínú sísàsàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run ní ojoojúmọ́. Kì í ṣe pé kákan mọ kà, kákan mọ sàṣàrò nínú kan nínú rẹ̀, ṣùgbọ́n ká mọ kíyèsí àwọn ọ̀rọ̀ inú rẹ̀, ká sì mọ wá ìmọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nípa ṣíṣe eléyìí, á rí wípé tí Sátánì bá gbé àrékérekè rẹ̀ dé, á lè ṣe kíni, á lè kojú rẹ̀, á sì lè gbé ṣubú. Amen. Ẹ pàtẹ́wọ́ fúnra yín. Èyí tí nìjọba sọ fún wa pé ẹ dojú ìjà kọ Sátánì àti àrékérekè rẹ̀, yóò sì sá. Ọ̀nà Sátánì gbà dojúkọ Sátánì àti àrékérekè rẹ̀, òun náà ni pé ká kún fún agbára àti ẹ̀mí mímọ́. Òun náà ni pé ká kún fún ọ̀rọ̀ Ọlọ́run. Òun náà ni wípé kí ni, ká jẹ́ olótìtọ́, yẹn pé ẹni tó ń kà, tó ń kẹ́kọ̀ọ́, tó ń jíròrò, tó ń ṣàṣàrò ní ọ̀rọ̀ Ọlọ́run, tó sì fẹ́ láti mọ gbọ́rọ̀ Ọlọ́run, tí ó wá dó síbẹ̀, tó mú ọ̀rọ̀ Ọlọ́run wá sì ṣe nínú ayé rẹ̀. Nítorí pé kò sí bó ṣe fẹ́ mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tó, yálà ní kíkà àti ní kíkọ́ àti níní òye nípa rẹ̀, tó bá ti mú wá ṣìṣe nínú ayé rẹ̀, Sátánì ó gbé ọ ṣubú o. Àrékérekè Sátánì náà ní sì mọ́ ń wà tí ó jẹ́ pé yóò fi mọ́ sọ, yóò mọ jẹ́ kéèyàn kó ní òye nípa ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n yóò jẹ́ kó nira fún láti mú wá ṣìṣe. Amen.
Amen.
So ẹ jẹ́ ká tẹ̀síwájú, ọjọ́ wa ń lọ. A rí i pé lẹ́yìn wípé ó súre tán, kí ẹ wá ká wo àwọn ère tó sú. Ọlọ́run sì wí fún wọn pé ère tọ́lọ́run sú ni o, ẹ máa bí sí, number 1, kí ẹ sì máa rẹ̀ sí, ó sì number 2, kí ẹ sì máa gbilẹ̀, ó sì number 3, kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀, ó di number 4, kí ẹ sì máa jọba lórí ẹja òkun. Ṣé ń gbọ́? Ó di mélòó? 5. Àti lórí ẹyẹ ojú ọ̀run, ó di mélòó? Àti lórí ohun alààyè gbogbo tí ó rákòrò lórí ilẹ̀.
7. 8.
Nígbà tó fi ènìyàn jọba tán, ẹgbọ́n tó wí, tó súre fún àwọn ènìyàn. Nígbà tí abẹ́ta bá farabalẹ̀ gbọ́ àwọn oore yẹn, á rí pé n tó sọ ní wípé kí ni, ẹ máa bí sí i, kẹ́sì máa rẹ̀ sí i. So tá a bá sọ nípa ẹ máa bí sí i, n tí ń sọ fún wa ní wípé kí ni, ká máa pọ̀ sí i ní ohun rere, ká máa gbilẹ̀ ní ohun rere. Ọba tún ní ẹ máa rẹ̀ sí i, ẹ máa rẹ̀ sí i, yẹn ni pé bẹ́ẹ̀ bá ṣe ń pọ̀ sí ní ohun rere, tẹ́ ń gbilẹ̀ ní ohun rere, ẹ tún máa kórè. Kì í ṣe pé ẹ tún mọ, ẹ kàn máa jẹ́ ẹni tí ó ń pọ̀ ní ohun rere nìkan, ẹ túbọ̀ jẹ́ ẹni tó tún ń fín, tó tún ń wín, ìyẹn pé tó tún ń fà àwọn mìíràn. Yàtọ̀ sí lẹ́yìn, á rí pé lẹ́yìn wípé ẹ mọ bí sí, ẹ mọ rẹ̀ sí, ó sọ pé kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì máa gbilẹ̀.
Ní orílẹ̀. Tó bá ní gbinlẹ̀ lórílẹ̀, yẹn ni pé ẹ mọ̀ já lágbára ní ojoojúmọ́. Jẹ́ ni pé tá bá kíyèsí, tá bá gbin igi kan, àwọn irú igi mọ́ngòrò, àwọn irú igi, àwọn igi ọ̀pẹ, àwọn igi àgbọn, ẹni pé tá bá gbìn wọ́n, tí wọ́n bá wú wọn láàrin 100 ọdún, àwọn igi yẹn wọ́n ṣe kí ni o? Wọ́n wà níbẹ̀, wọ́n sì dúró. Ètò àbí wọ́n sì wà bí wọ́n sì wà bẹ́ẹ̀, ẹni pé ojoojúmọ́ ni àwọn ẹ̀ka wọn wọ́n mọ̀ ṣe kí ni o? Wọ́n mọ̀ wọlé sí, wọ́n gbinlẹ̀ sí ní ojoojúmọ́. Iná ní àwọn igi kan bẹ yìí mọ́kọ tí wọ́n máa ń pè àwọn igi yẹn. Ẹ̀rí àwọn igi yẹn tí wọ́n bá ti pẹ́ jù ní ibì kan, àwọn ẹ̀ka wọn máa ń wú ilé, nítorí pé ibi tí wọ́n gbin ilẹ̀ sí dé, àwọn ẹ̀ka wọn máa ń gùn sí ni. So yóò àwọn máa wọ àwọn abẹ́ ilé, bí wọ́n sì wọ abẹ́ ilé bẹ́ẹ̀ ni wọ́n máa dàgbà sí. Tí wọ́n sì dàgbà sí báyìí, yóò bá di wípé wọ́n máa wú ilé láti ilẹ̀ lẹ́wà. So Ọlọ́run ní kí a máa gbin ilẹ̀ sí. Yẹn pé gbígbẹ́ tá a máa gbin ilẹ̀ yẹn kì yóò sí nǹkan tí yóò ní pàtàgbára láti lè dojúkọ wá àbí láti lè ṣe wá níbi, nítorí pé àwa la máa jẹ́ alágbára. Àwọn ohun tó dá tó ní ká máa jọba lé lórí, wọn kò lè ní agbára lórí ayé wa. So nínú ẹ̀yìn wípé ẹ máa gbin ilẹ̀ sí, ó tún sọ pé kí ẹ sì máa ṣe ìkáwọ́ rẹ̀. Ẹ̀gbọ́n kan, ká máa ṣe ìkáwọ́ rẹ̀. Èyí pé àwa ni ká máa mójútó, àwa ni ká máa darí wọn, àwa ni ká máa sọ fún wọn èyí tí wọ́n bá ṣe àti tí kò yẹ kí wọ́n ṣe. Àwa la máa tọ̀ wọ́n sí pé ìwọ dúró síbí báyìí, ìwọ wà báyìí. Tí a bá sì kíyèsí orúkọ tí iná lẹ́ fi rí pé orúkọ tí Ádámù fún àwọn ẹranko, orúkọ náà ni gbogbo wọn jẹ́. Ibi tó sì tó kálukú wọn sí, ibẹ̀ náà ni kálukú wọn ṣe kíni, wọ́n dúró sí títí di òní olónìí. So ó fi gbogbo wọn sí ìkáwọ́ wọn. Ṣùgbọ́n lónìí, èèyàn mélòó lè sọ fún lion wípé jókòó báyìí tí lion yóò ṣe kíni? Ṣé èèyàn gẹ́gẹ́ ti dúró níwájú lion gangan rí? Ṣé ibi táwọn èèyàn ti gbé ń sá fún aáyán, tí wọ́n ti gbé ń sá fún ọ̀fọ̀n, ṣé ibẹ̀ ni wọ́n ti lọ kojú lion? Tí bí a ṣe wà nínú ilé, tí lion bá, tí ẹnìkan bá gbóhùn lion níta gangan, yóò sá lọ. Ẹlòmíì kan kò rí lion lójú korojú, lójú àlá ló ti gbé gbọ́ ẹ tí olóńgbò wá ṣe míyàn òun. Ó fò dìde lórí bẹ́ẹ̀dì ni, ó lọ wọ abẹ́ bẹ́ẹ̀dì lọ nítorí pé olóńgbò ṣe míyàn. Amen. Ṣé ẹni tó gbóhùn míyàn olóńgbò lójú oorun tó lọ kó sábẹ́ bẹ́ẹ̀dì, ṣé òun ni ó gbóhùn lion tí ó ṣe kíni, tí ó dúró, yóò sá? Ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ ọ̀nà kan náà ni ilẹ̀kùn wà tí èèyàn fi lè gbà jáde. Ó ti mọ̀ nígbà tó ti mọ̀ pé ẹnu ọ̀nà lọ wà, mo sọ fún yín pé pẹ̀lú ògo tọ́lọ́run, orí páànù ni yóò ṣe kíni, ni ó bá jáde. Lẹ̀kùn wà títí o, ṣùgbọ́n yóò tún máa wò wípé ó ṣe é ṣe kó jálẹ̀kùn. Ṣé lion lè jálẹ̀kùn ni? Ṣùgbọ́n torí ìbẹ̀rù, kí ló fà á? Nítorí pé kíni, àga ọba tọ́lọ́run fi sí kò sí lórí rẹ̀ mọ́. Ọ̀pá àṣẹ tọ́lọ́run fi fún un, ó ti bọ́ sọnù ní ọwọ́ rẹ̀. Tí ó bá bọ́ sọnù, kò lè bẹ̀rù lion. So ó ní ká mọ̀ ṣe ìkáwọ́ rẹ̀ láti mọ mójútó wọn, láti mọ fi wọn dára tí ọba wù wá, kí ẹ sì mọ jọba lórí ẹja òkun. Ẹja òkun, ẹ wo ibi tí ẹja wà nínú òkun, ṣùgbọ́n ènìyàn ní kó máa jọba lórí wọn. Ṣé ènìyàn wọnú omi láti lọ mọ ṣàkóso kan bẹ́ẹ̀ ni? Ṣùgbọ́n pẹ̀lú bí èèyàn ṣe wà lókè pẹ̀ tó, ó sì gbọ́dọ̀ mọ jọba lórí ẹ. Abálájọ tó fi jẹ́ wípé ẹja tó bá wù yẹn ní kálukú ń ṣe kíni, ǹjẹ́ ẹlòmíì lè wò sùsù wípé òun fẹ́ jẹ ẹja kapítẹ́nì, ẹlòmíì wò sùsù pé ẹja àbóyè lòun lọ jẹ, wọ́n sì yóò sì lọ táyé pé tí odò lọ wà, tó bá mẹja pa, yóò lọ sódò àfi ṣùà, yóò ju àwọn sódò, yóò sì mẹja tó bá wù jáde. Tó bá kọ ẹja táyé pé èyí tí wù ìjọba sí níbẹ̀, yóò tún dá àwọn síbẹ̀, yóò tún ṣe kíni, yóò tún títí yóò fi rí èyí tí ó fẹ́. Ẹja ò sì lè sọ̀rọ̀ wípé lágbájá ó lè fi mí lọ́rùn lẹ̀ ni, yóò tún farabalẹ̀ fún un. Èyí ìjọba yìí lọ́fà tó fi jẹ́ pé ẹ̀fí rí mọ́, tó bá yẹ pé Ọlọ́run ọba fẹ́ ènìyàn jọba lórí gbogbo lè, kò sẹ́ni tó lè mú àdìrẹ o débi pé yóò sọ pé yóò mú màlúù o. Àdìrẹ, ẹni tó lè mú àdìrẹ kò sí. Ètò fi mú tó yẹ pé èèrà bìtí gangan àwọn kan mọ́ sá fún, torí pé tí ọba búyàn jẹ èèyàn mọ́ mọ́ró. Ẹ wá wò tọ́nà bá wá gbé agbára fún wọn kọ́. Ká mọ́ ti sọ ti màlúù. Ẹ̀rí tí màlúù bá bínú tí gbogbo èèyàn mọ́ yàgò fún kúrò lójú ọ̀nà. Tí máa lọ lọ́nà fúnra ara rẹ̀ gan-an, àwọn èèyàn mọ́ sí kíni, wọ́n mọ́ sá fún. Ká mọ́ ti sọ wípé ìgbà tí ọba yarí pé òun fẹ́ kọlu yàn. So ṣùgbọ́n torí pé Ọlọ́run ti fi yẹn jọba lé wọn lórí, ó jẹ́ káwọn ènìyàn ká lè mọ ṣe wọn bó bá ṣe wù wá, à ń dá wọn lọ́rùn bó bá ṣe wù wá, à ń pa wọn bó ṣe wù wá, à sì ń jẹ wọn bó ṣe wù wá. Ẹlòmíì yóò tún jẹ, yóò tún ta yẹn gbọ́. Ẹran yìí mọ̀ dùn gan o, kì í ṣẹjọ́ rẹ̀, Ọlọ́run ló fi jọba lé ẹranko lórí. Bẹ́ẹ̀ náà ni ó tún ní àti lórí ẹyẹ ojú ọ̀run. Èèyàn mélòó lẹ́rí tí ń fò? Èèyàn mélòó lè fò tí ọmọ fò báyìí tí ó sì lọ sí ojú ọ̀run? Kò sí. Ṣùgbọ́n èèyàn sì ń jọba lórí ẹyẹ tí ń fò lójú ọ̀run. Ìtẹ́ ẹ̀ka bá sọ pé wà fẹ́ jẹ ẹyẹ lónìí, ẹyẹ tó bá fẹ́ jẹ ẹsẹ̀ mọ̀ pé yóò rí jẹ, nítorí pé a ti fi ìjọba fún un láti máa ṣàkóso. So bí ó sì rí ẹyẹ yẹn mú, yóò rọ́nà rẹ̀, yóò lo àṣẹ, mo fẹ́ jẹ ẹyẹ báyìí.
Yóò sì rí ẹyẹ yẹn jẹ. Ó wá lè ná lówó. Tó dáyé pé ìgbà tí ìjọba ò tí bọ̀sùn lọ́wọ́ ènìyàn ni, kò ní ìdí kan náà, yóò kàn pàṣẹ ni. Nígbà yẹn Ádámù máa ń pàṣẹ ni, ìwọ ẹyẹ báyìí wá, ẹyẹ ó sì wá, yóò sì sùn kalẹ̀ lẹ̀. Ádámù ó sì dùnbù rẹ̀, yóò sì sọ sínú ìsasùn. Wọ́n gbọ́ ṣẹ́rẹ́rẹ́rẹ́, yóò jiná ni. Tó bá ti jiná báyìí, àbí àmù, àbí kúrakú kúrakú kúrakú, ń jẹ lẹ́nu nìyẹn. Yóò jẹ tán, yóò wá mú mi, yóò wá gúnfẹ̀, wọ́n gbọ́ ah ah, ẹyẹ yìí dùn gan o. Kò ní ṣe wàhálà, yóò kàn pàṣẹ ni pé ìwọ ẹyẹ báyìí wá, ẹyẹ ò sì gbọ́dọ̀ sọ pé òun ò ṣe kíni o, òun ò ní wá. Amen. Ṣùgbọ́n lónìí kan, mélòó ló lè pàṣẹ fún ẹyẹ? Ẹni tó bá fẹ́ jẹ ẹyẹ ní ìṣe, ẹyẹ tó bá fẹ́ jẹun yóò ṣe wàhálà lẹ́yìn rẹ̀ ni, yóò lé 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 lé. Tí ó bá fẹ́ lé lé, yóò lọ wá àwọn èèyàn tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ń sìn, tí wọ́n ń tọ́jú rẹ̀, yóò lọ sanwó fún wọn láti mú ẹyẹ yẹn. Ṣùgbọ́n tí ọ̀pá àṣẹ yẹn bá sì wà lọ́wọ́ rẹ̀, tó sì tún wà lórí àga ọba yẹn, ó pàṣẹ fún ẹyẹ wípé wá, ẹyẹ yóò ṣe kíni, yóò wá, ó sì jẹ wọ́n. Lẹ́yìn rẹ̀ ó sọ wípé lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo. Ẹ gbọ́, lórí ohun alààyè gbogbo, àti igi ni o, àti ewé ni o, àti egbò ni o, gbogbo ohun tí Ọlọ́run dá pátápátá, òòrùn bẹ́ẹ̀, òṣùpá bẹ́ẹ̀, ìràwọ̀ bẹ́ẹ̀, ọjọ́ tó fẹ́ yọ lónìí ń bẹ́ẹ̀, bóyá tí ń pè ilẹ̀ lè tà ń tẹ̀ mọ́lẹ̀ ń bẹ́ẹ̀, gbogbo tọ́lọ́run dá pátápátá, kéèyàn mọ̀ ìjọba lórí ohun gbogbo alààyè gbogbo yẹn, pé kò sí ohun kan tọ́lọ́run dá tí kìí ṣe ohun alààyè. Ògiri tá à ń wò yìí, ohun alààyè ni. Iná lọ́ba tẹ́ fi jẹ́ wípé tí wọ́n bá kọ́lé, téèyàn bá gbénu rẹ̀, ilé yẹn máa ń wó, ìsì máa ń di bàjẹ́, nítorí pé ohun alààyè ni. Ṣùgbọ́n tí bá ti ń gbóhùn ènìyàn, ẹ máa ṣe kí ni, ẹ máa tuntun sí, sì máa ń lágbára sí lójoojúmọ́. Amen. Ẹni àwa wà dúró rere tọ́lọ́run sún fún ènìyàn, ṣùgbọ́n lónìí èèyàn mélòó ní jàǹfààní rere yẹn? Àwọn èèyàn pélése ni. Àwọn pélése náà tí wọ́n tún jàǹfààní rere yẹn, bí a bá ní ká tún kà wọ́n, kì í ṣe gbogbo ire yẹn ni wọ́n ṣe kí ni, ni wọ́n rí. Nítorí pé kí ni, ìjọba, àga ìjọba ti ṣe kí ni o, ó ti kú o. Ẹlòmíì sì wà lórí àga ìjọba, ṣùgbọ́n ọ̀pá àṣẹ ṣe kí ni o, kò sí lọ́wọ́ rẹ̀ mọ́, ó ti kú lọ́wọ́ rẹ̀. Amen. So èmi àti ẹ̀yin lónìí, a gbọ́dọ̀ gba ìjọba wa padà. Àga ìjọba wa, a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ gbà padà. Ọ̀pá àṣẹ wa, a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ gbà padà. Nítorí pé ènìyàn kọ́ ló fi wá jọba. Ta ló fi wá jọba? Ọlọ́run. Ọ̀pá àṣẹ yẹn, ènìyàn kọ́ ló fi lé wa lọ́wọ́, bí kò sí ta ni? Ọlọ́run. 2023 yìí, gba ìjọba rẹ padà, gba àga ìjọba rẹ padà, gba ọ̀pá àṣẹ rẹ padà. Láfi sọ wípé kí ni, mo gbọ́dọ̀ gba ìjọba mi padà, gba ìjọba rẹ padà, nítorí pé Ọlọ́run ló fi ọ́ jọba, ènìyàn kan. Tó bá ti gbà padà, gbogbo àwọn èrè wọ̀nyí yóò ṣẹ mọ́ lára. Tí èrè wọ̀nyí bá ti ṣe ọmọ lára, kò sí àní-àní, gbogbo ìrìn àjò rẹ nínú ayé, ó rí pé ìrọ̀rùn ni ọmọ bá dé. Gbọ́ ọ̀gbọ́n tó sọ ni, ó ní nítòótọ́ dájúdájú ire àti àánú ni yóò mọ̀ tọ̀ mí lẹ́nu lọ́jọ́ ayé gbogbo. Ọ̀rọ̀ yóò wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ìtumọ̀ ẹni wípé kí ni, ìwọ kọ́ ló mọ̀ lé ire mọ́ wípé mo fẹ́ ṣe rere, ọ wà mọ̀ dààmú káàkiri, ọmọ sá kìjokìjo lójoojúmọ́ wípé àfi kí ni gbà, àfi kí ni. No, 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 ìwọ kọ́ ló mọ̀ ṣe ire ni ọmọ ṣe kí ni o, ni ọmọ tọ̀ wá. Abájọ tó yẹ pé àwọn kan bẹ tó yẹ wípé kí ni, wọ́n ń ṣe làálàá ojoojúmọ́ làwọn èèyàn mọ́ ń wá láti àmọ́ ṣe wọ́n lórí, láti mọ̀ fún ní gbogbo tí wọ́n fẹ́. Nítorí pé kí ni, wọ́n sì wà lórí àga ọba tọ́lọ́run fi wọ́n sí. Bẹ́ẹ̀ ni ọ̀pá àṣẹ ṣe kí ni, ń bẹ lọ́wọ́ wọn. Ó lè ṣẹlẹ̀ nínú ayé tí ó lè ṣẹlẹ̀ nínú ayé ti tèmi náà, jẹ́ pé o ní láti mọ ilé káàkiri, wọ́n mọ̀ gbé ọ̀tọ̀ wá ni. So ní ti tòní, àní rí jù báyìí lọ. So a mọ̀ fi kú di ọjọ́ Monday. So ẹ má gbàgbé, 27 àti 28 la gbé yẹ̀wò lónìí. So à ń tẹ̀síwájú nínú 29, 30, 31 tó bá di Monday. Tó pé ọ̀la ọjọ́ ìsinmi, a ní láǹfààní láti ṣe iṣẹ́ lórí rẹ̀. Ní báyìí, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Olúwa ó ṣe, wípé ní àwòrán yìí ó tún fún mi láǹfààní láti lè kà nínú ọ̀rọ̀ rẹ̀ àti láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kó sì bẹ̀rẹ̀ sí dúpẹ́. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àti àánú ńlá tó fún mi láti lè kànú ọ̀rọ̀ rẹ àti láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ àti láti lè mọ àṣírí ètò wà nínú ipò ọba èyí tí ìwọ náà ti fi ènìyàn jẹ. Olúwa ò mọ̀ ṣe o, ológo jùlọ ó ṣe, olóore ọ̀fẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Olúwa gba ọpẹ́ àti ìyìn. Àánú ni, oore ọ̀fẹ́ ni, ojú rere ni, ìyọ́nú rẹ ni, kì í ṣe agbára àbí mímọ̀ ṣe mi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o, mo ṣe ọ̀nà ọba àwọn ọba, ògo ni. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó dúpẹ́ lẹ́ẹ̀kan sí pé Ọlọ́run ọmọ ṣe wípé àánú ni mo rí gbà tí mo sùn tí mo sì tún jí àtàláfíà nípa agbára rẹ̀.
Fún oore wọ̀nyí tó ṣe nínú ayé mi, fún àánú àti oore ọ̀fẹ́ nínú ayé mi, mo sọ wípé o ṣé. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé àánú ni mo rí gbà lọ́dọ̀ rẹ, èyí tí mo sùn tí mo jí láyọ̀ àti àlàáfíà. Fún oore ọ̀fẹ́ àti àánú wọ̀nyí, Olúwa, mo sọ wípé o ṣé. Ayérayé, mo sọ wípé o ṣé. Ológo jùlọ, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká tún pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣe fún ìgbàpadà, ìdápadà ìjọba mi tí wọ́n gbàga ìjọba àti ọ̀pá àṣẹ mi lé mi lọ́wọ́ padà. Olúwa ó ṣe, nítorí pé àga ọba tí wọ́n ti yí, tí wọ́n ti fi mí jẹ lọ́jọ́ kìíní àná, àti ọ̀pá àṣẹ tó ti fi lé mi lọ́wọ́ láti máa darí ohun gbogbo tí wọ́n, láti máa ṣàkóso gbogbo tí wọ́n dá, ìwọ ti gbà padà fún mi báyìí. Bàbá, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé, mo gbé ọ ga, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún àga ọba àti ọ̀pá àṣẹ láti máa ṣàkóso gbogbo tí wọ́n Ọlọ́run dá, tí wọ́n ti dá padà fún mi nípa agbára rẹ. Ọmọ ṣé o, Olúwa o ṣé, ológo jùlọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìjìnlẹ̀ ìfẹ́ gbọmọ lóore o. Mo sọ pé ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ yá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ibi tí mo ti gbé ṣẹ̀, tí mo gbé ṣe búburú níwájú rẹ, èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe ju pé àánú, àánú. Ọlọ́run ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, kó sì sọ mí di mímọ́, kó wá fi oore ọ̀fẹ́ dá mi padà bọ̀ sípò gẹ́gẹ́ bí ọjọ́ kìíní àná. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, èmi béèrè fún ìdáríjì nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ pé àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, nínú oore ọ̀fẹ́ àti àánú rẹ, sọ mí di mímọ́, wá dá mi padà bọ̀ sípò gẹ́gẹ́ bí ìṣe ọjọ́, gẹ́gẹ́ bí àṣẹ lọ́jọ́ kìíní àná. Olúwa dáríjì mi, bàbá sọ mí di mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Adébíṣẹ́ ọ̀yá, ẹ mọ gẹ́gẹ́ bí wọ́n sì mọ̀ sọ fún yín, àárín ẹ mọ́ mú ní àwàdà, à ń lọ lẹ́ẹ̀mejì gẹ́gẹ́ bí ìṣe wa. Káwọ́ méjèèjì sókè. Olúwa, mo ń fẹ́ agbára, agbára láti mọ rìn nínú ìfẹ́ rẹ, agbára láti lè gba ipò ọba mi padà, agbára láti lè jólótìtọ́ níwájú ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo ń fẹ́ agbára, agbára àti òkè wá, agbára ẹ̀mí mímọ́. Olúwa gbé wọ̀ mí lódidi. Kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ, àní kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi mọ rìn nínú ìfẹ́ rẹ, èyí tí èmi fi mọ ṣe gbogbo nínú àṣẹ rẹ, èyí tí èmi fi ń kó lójú ọ̀nà rẹ, èyí tí èmi fi padà bọ̀ sí ipò mi padà gẹ́gẹ́ bí ọjọ́ kìíní àná. Bàbá, ó yá kún mi fún agbára, agbára ẹ̀mí mímọ́ ni mo béèrè fún bàbá. Ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, àní kún mi fún agbára, mo ní kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ sẹ́, èyí tí èmi fi lè mọ rìn nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, èyí tí mo fi lè gba ipò ọba mi padà pátápátá. Olúwa kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún gbà nígbà kejì. Olúwa, mo fẹ́ agbára ẹ̀mí mímọ́ sẹ́, èyí tí ọ̀rọ̀ rẹ ó fi mọ finú mi, tí ó fi mọ gbénú mi, èyí tí fi lè mọ rántí láti mọ ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Olúwa gbé wọ̀ mí. Agbára ẹ̀mí mímọ́, èyí tí ọ̀rọ̀ rẹ yóò fi mọ gbénú mi, èyí tí fi lè mọ rántí láti mọ ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, mo ń fẹ́ agbára, ó yá kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi ó fi mọ ṣàṣàrò nínú ọ̀rọ̀ rẹ, èyí tí ọ̀rọ̀ rẹ ó sì fi mọ gbénú mi, èyí tí mo fi mọ ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru láì sinmi àti láṣàárẹ̀. Bàbá, kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, agbára àti òkè wá, ẹ̀mí mímọ́ àti òkè wá. Olúwa gbé wọ̀ mí lódidi, èyí tí ọ̀rọ̀ rẹ ó fi mọ gbénú mi, èyí tí èmi ó fi mọ ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru. Olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún tún àdúrà yẹn gbà, á lọ nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ agbára rẹ, èyí tí èmi ó fi lè máa jẹ́ olótìtọ́ nínú ohun gbogbo, níwájú ènìyàn gbogbo àti níwájú Ọlọ́run alààyè, Èyí tí èmi ò fi ní kúrò lójú ọ̀nà tí ìwọ Ọlọ́run fi mí sí, àbí kúrò lórí àga tí ìwọ Ọlọ́run fi mí sí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ni mo béèrè fún, Ọlọ́run alààyè. Ó yá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ láti òkè wá. Agbára ẹ̀mí mímọ́ rẹ, bàbá, gbé wọ̀ mí. Èyí tí èmi ò fi ní kúrò lójú ọ̀nà tí wọ́n fi mí sí, èyí tí èmi ò fi ní kúrò lórí àga tí wọ́n fi mí sí, èyí tí èmi ò fi lè mọ̀ wà níbi tí ìwọ Ọlọ́run fẹ́ kí n wà, èyí tí èmi ò fi lè mọ̀ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ. Agbára àti òkè wá, yá gbé wọ̀ mí. Ó yá, kún mi fún agbára, ó yá, kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti ẹ̀mí rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ lójijì sẹ́. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ lójijì. Olúwa, ró mi ní agbára, ó yá, kún mi fún agbára, Olúwa, ró mi ní agbára, Olúwa, kún mi fún agbára. Àṣẹ ní agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹrin. Ọlọ́run, mò ń fẹ́ agbára ẹ̀mí mímọ́. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, mò ń fẹ́ agbára ẹ̀mí mímọ́, èyí tí èmi ò fi mọ́ yan sọ́tún sósì láti nínú re èyí tí Ọlọ́run ti sú ní ọjọ́ kìíní àná. Ọlọ́run, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́, èyí tí èmi ò fi mọ́ yan fanda nínú ire tí wọ́n ti sú lọ́jọ́ kìíní àná. Ìyẹn ni wípé èmi ò fi mọ́ wà lábẹ́ ìbùkún rẹ àti ire rẹ. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára àti ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, èyí tí èmi ò fi mọ́ wà lábẹ́ ire èyí tí wọ́n ti sú lọ́jọ́ kìíní àná, àti tí èmi ò fi lè mọ́ yan fada nínú rẹ. Olúwa, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Agbára ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì, Olúwa, gbé wọ̀ mí lójijì, ó yá, gbé wọ̀ mí lójijì. Tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àní kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí mo fi mọ́ wà lábẹ́ ire tí wọ́n ti sú lọ́jọ́ kìíní àná, èyí tí ayé mi fi mọ́ fọ̀ lábẹ́ ire tí mo sì mọ́ yan fada nínú rẹ ní gbogbo ìgbà. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà ìkarùn-ún. Olúwa, agbára tí ń borí ìjọba Sátánì àti ìjọba òkùnkùn, Olúwa, gbé wọ̀ mí. Agbára tí ń borí ìjọba Sátánì àti ìjọba òkùnkùn, Olúwa, gbé wọ̀ mí. Tí a bá ń sọ nípa agbára tí ń borí ìjọba Sátánì àti ìjọba òkùnkùn, yẹn ni pé agbára èyí tí èṣù àti ìjọba òkùnkùn wọn ò fi lè gbéyàn ṣubú kúrò nínú ìfẹ́ Ọlọ́run, kúrò lójú ọ̀nà tọlọ́run là ń sọ̀rọ̀ bá. Olúwa, agbára tí ń borí ìjọba òkùnkùn àti ti Sátánì, ó yá, gbé wọ̀ mí. Káwọ́ méjèèjì kan gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ń borí ìjọba Sátánì àti ìjọba òkùnkùn, èyí tí kò lè gbé mi ṣubú kúrò lójú àbí mú mi kúrò nínú ìfẹ́ rẹ. Bàbá, yá kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Agbára àti òkè wá, bàbá, gbé wọ̀ mí. Agbára àti òkè wá, Olúwa, gbé wọ̀ mí. Agbára àti òkè wá, Olúwa, gbé wọ̀ mí. Ó yá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ó yá, agbára ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè, bàbá, gbé wọ̀ mí ṣe. Ní òjijì, yá kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ. Ní òjijì, yá kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹfà. Olúwa, mo fẹ́ agbára ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ nínú ìrìnàjò 2023. Agbára ẹ̀mí mímọ́ láti mọ kórè ayọ̀ nínú ìrìnàjò 2023 ní nọ́mbà 2 àti èsì nọ́mbà fẹ́, láì mú ìnira kankan dání, Olúwa, gbé wọ̀ mí. Agbára, amen, láti mọ kórè ayọ̀ nínú ìrìnàjò 2023 láì ní wàhálà kankan nínú.
Amen.
Nítorí pé kí ni? Tí agbára Ọlọ́run bá ti wà nínú ayé rẹ̀, ó wà lórí àga ọba, ọ̀pá àṣẹ yóò wà lọ́wọ́ rẹ̀, ó máa kórè ayọ̀ láì ṣe làálàá kankan àti ìdààmú kankan. Nítorí pé ọjọ́ kìíní àná tọ́lọ́run súre fún àwọn ènìyàn, wọn ò ṣe làálàá tí wọ́n fi ń kórè ayọ̀, wọn ò ṣe ìdààmú, nítorí pé agbára Ọlọ́run bẹ nínú ayé wọn. Ó yá, wọn náà wá béèrè fún agbára. Ó kù méjì o. Ọlọ́run, agbára àti òkè wá, ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún, èyí tí èmi ò fi mọ kórè ayọ̀ nínú ìrìnàjò 2023 láì ní ìnira kankan nínú. Olúwa, gbé wọ̀ mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti òkè wá ni mo béèrè fún, bàbá. Agbára ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi lè mọ kórè ayọ̀ nínú ìrìnàjò 2023 yìí láì mú ìnira kankan dání. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ. Agbára ẹ̀mí mímọ́ ni mo béèrè fún, bàbá o. Ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Ó yá, kún mi fún agbára, ó yá, Kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹlẹ́ẹ̀keje, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì. Ẹlẹ́ẹ̀kẹfà, ẹlẹ́ẹ̀kẹfà, ok, ẹlẹ́ẹ̀kẹfà. Ọlọ́run, agbára èyí tí ń lé bá tí sì ń gbà padà, Olúwa gbé wọ̀ mí. Agbára tí ń ṣe kí ni? Sórí tó bá ti gba agbára yẹn, ọ̀rọ̀ náà wá dàbí ọ̀rọ̀ Dáfídì. Ó lé àwọn ọ̀tá rẹ̀ bá tí wọ́n kó lẹ́rù lọ, ó sì bá wọn, ó sì gba gbogbo tí wọ́n kó padà. Kì í ṣe pé ó gba gbogbo tí wọ́n kó lọ padà nìkan o, ó tún kó àwọn gangan lẹ́rú, ó tún kó wọn lẹ́rù, tí ó sì sí nǹkan kan tí ó tẹ̀yìn rẹ̀ jáde, nítorí pé kí ni? Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run fi agbára fún láti lè ṣe. So òun náà béèrè fún agbára. Ọlọ́run, agbára tí ń lé bá tí ń gbà padà, Olúwa gbé wọ̀ mí. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi tí a ti gbà lọ, mo fẹ́ gbà padà, àkókò mi nìyí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún agbára, agbára tí ń lé bá, agbára tí ń gbà padà, ní orúkọ Jésù, yá gbé wọ̀ mí. Olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ. Àní gbogbo orí ayé mi àti ẹ̀tọ́ mi, èyí tá a ti gbà lọ, èyí tá a ti jí lọ, mo ṣetán láti lò wọ́n, àní mo fẹ́ gbà wọ́n padà. Olúwa, agbára tí lé bá, agbára tí gbà padà, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa wọ̀ mí lágbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, àní láti lé bá àti láti gbà padà lọ́wọ́ ènìyàn kó wù kó wá. Olúwa kún mi fún agbára ẹ̀mí mímọ́ rẹ, àní láti lé bá àti láti gba gbogbo ẹ̀tọ́ àti ìpín mi padà tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, à ń lọ nígbà kejì báyìí. Ẹlẹ́ẹ̀kejì yìí, wò ó, mọ́ gọ́ra rẹ o, káwọ́ méjèèjì sókè, fi ìtara gbà. Ọlọ́run, agbára tí a kì í dìtẹ̀, agbára tí a kì í gbógun tì. Ń gbọ́?
Agbára tí a kì í dìtẹ̀, agbára tí a kì í gbógun tì.
Olúwa gbé wọ̀ mí, sọ mí di iná àti àpáta nínú rẹ̀. Olúwa kún mi fún agbára èyí tí a kì í gbógun tì, tí a kì í dìtẹ̀. Sọ mí di iná àti agbára àti àpáta nínú rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àwọn ọmọ ogun, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí a kì í yọ lẹ́nu, èyí tí a kì í gbógun tì, èyí tí a kì í dìtẹ̀. Bàbá, wọ̀ mí ní agbára. Olúwa kún mi fún agbára. Olúwa wọ̀ mí ní agbára. Olúwa kún mi fún agbára. Sọ mí di iná àti àpáta nínú rẹ. Ẹ̀yà sọ mí di iná àti àpáta nínú rẹ. Agbára àti òkè wá, òun ni mo béèrè fún bàbá. Ẹ̀mí mímọ́ rẹ àti òkè wá, òun ni mo béèrè fún ẹlẹ́dàá, èyí tí a kì í gbógun tì, èyí tí a kì í lẹ́nu, tí a kì í dìtẹ̀. Bàbá, gbé wọ̀ mí lójijì, ọ̀yà fi kún mi lójijì nínú rẹ. Ọ̀yà sọ mí di iná àti àpáta nínú rẹ, sọ mí di iná àti àpáta. Olúwa, nínú rẹ sọ mí di iná àti àpáta. Ìjọba ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àìníwọ̀ ni àpáta náà, ẹni tó bá kọlù afọ́sọ, ẹni tí bá sì kọlù, tó bá sì kọlù àlòlòlò. Olúwa, sọ mí di iná àti àpáta nínú rẹ. Olúwa, kó mi ní agbára àti ẹ̀mí mímọ́ rẹ, kó mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ọ̀yà kó sọ mí di iná àti àpáta nínú rẹ. Ọ̀yà kó sọ mí di ẹni tí a kì í agbára tí a kì í rógun, tí a kì í dìtẹ̀, tí a kì í gbógun tì, ìdákẹ́ ọ̀yà gbé wọ̀ mí lójijì, ọ̀yà gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayé àdúrà padà báyìí. Ọ̀yá, gbogbo orí ayé mi níbo ló wà? Ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ báyìí. Amen.
Amen.
Gbogbo kí mo pè é?
Ire ayé mi.
Gbogbo ire ayé mi, ibo ló wà? Èmi ò dá lábàá, ṣùgbọ́n mo pa láṣẹ ni. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ire ayé mi pátápátá, láì kù síbi kankan, níbo ló wà? Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Èmi ò dá lábàá, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ire ayé mi pátápátá, ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí ní tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní nísinsìnyí, ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní gbogbo tí ń ṣe ire ayé mi, mo lọ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Èmi ò dá lábàá, ṣùgbọ́n mo pa ní àṣẹ ni. Ọ̀yá, bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ire bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Jésù.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ̀yin wo lẹ pera ní alágbára àtàláṣẹ? Níwọ̀n bá tẹ̀ kì í ṣe alágbára àtàláṣẹ, tẹ́ gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi, àbí tí ẹ̀tọ́ mi bẹ níkàáwọ́ yín, tẹ́ ń ṣàkóso rẹ̀, mo kọlù yín pẹ̀lú ìbínú Ọlọ́run alààyè. Ọ̀yá, ẹ dá ẹ̀tọ́ mi padà fún mi.
Ẹ̀yin wo lẹ ń pera ní alágbára níwọ̀n bá tẹ̀ kì í ṣe alágbára? Ẹ̀yin wo lẹ ń pera ní aláṣẹ níwọ̀n bá tẹ̀ kì í ṣe aláṣẹ? Mo kọlù yín pẹ̀lú agbára Ọlọ́run alààyè. Ó yá, ẹ dá ẹ̀tọ́ mi padà fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin wo lẹ ń pera yín ní alágbára níwọ̀n bá tẹ̀ kì í ṣe alágbára? Nítorí pé Ọlọ́run nìkan ní alágbára. Ẹ̀yin wo lẹ ń pera yín ní aláṣẹ níwọ̀n bá tẹ̀ kì í ṣe aláṣẹ? Nítorí pé Ọlọ́run nìkan ní aláṣẹ. Mo kọlù yín pẹ̀lú ìbínú Ọlọ́run alààyè. Mo kọlù yín pẹ̀lú ìbínú Ọlọ́run alààyè. Ó yá, ẹ dá ẹ̀tọ́ mi padà fún mi. Gbogbo ẹ̀tọ́ mi tí ń bẹ ní káwọ́ yín, gbogbo oore mi tí ń bẹ ní káwọ́ yín, ó yá, ẹ dá padà sẹ́, àyè ẹ dá padà, àyè ẹ dá padà, mo ní ẹ dá padà, ó yá, ẹ dá padà. Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ṣe, ìfẹ́ mọ ibi tẹ́ wà bó ṣe jìnnà tó. Ó yá, ẹ dá ẹ̀tọ́ mi padà fún mi, àyè ẹ dá ẹ̀tọ́ padà. Gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní alágbára níwọ̀n bá tẹ̀ kì í ṣe alágbára, gbogbo ẹ̀yin tẹ́ ń pera yín ní aláṣẹ níwọ̀n bá tẹ̀ kì í ṣe aláṣẹ, nítorí pé Ọlọ́run nìkan lálágbára àti aláṣẹ. Mo ní gbogbo ẹ̀tọ́ mi tí ń bẹ ní káwọ́ yín, mo gbà padà, ó yá, ẹ dá padà fún mi, mo gbà padà, ó yá, ẹ dá padà fún mi, mo gbà padà, ó yá, ẹ dá padà fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún gbàdúrà yìí lẹ́ẹ̀kan sí i. Ọ̀yá, àtọkùnrin àti obìnrin àti ọmọdé àtàgbà, ẹ̀yin wo ni olóore àti aláàánú àti olùrànlọ́wọ́ mi? Ẹ̀yin wo ni kí ni o? Olóore, aláàánú àti olùrànlọ́wọ́ mi. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Olúwa wà pẹ̀lú mi pẹ̀lú àwọn tí ràn mí lọ́wọ́. Ibikíbi tẹ́ bá wà, ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa ṣe mí lóore. Àṣẹ ni, mi ò dá lábàá. Ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti máa ṣe mí lóore, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀rọ̀ mímọ́ wípé Olúwa wà pẹ̀lú mi pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́. Gbọ́ mi, sórí àwọn tí wọ́n jẹ́ olóore rẹ̀ yẹn, wọn ò sí lára àwọn tó jẹ́ wípé kí ni wọ́n ṣe nǹkan fún ọ tí wọ́n mọ̀ ṣe règùn. No, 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 no. Àwọn yẹn wọn ò sí lára àwọn tá à ń pè ní àwọn tó yẹ pé ó sì sọ̀rọ̀ mọ́ rábábá rábábá níwájú wọn. No, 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 no. Àwọn tọ́nà ti yàn ni wọ́n. Àwọn tọ́nà ṣe kí ni o tó ti yàn ni wọ́n. Iṣẹ́ títí wọn ní pé kí wọ́n wá jábọ̀ fún, kí wọ́n jíṣẹ́ fún ọ, wọ́n sì ṣe olórí tọ́tọ́ sí ọ. Iṣẹ́ títí wọn nìyẹn. Wàá wo àwọn yẹn, ó rí i pé tí wọ́n bá ti ayọ̀ àti dùdú wọn fi ṣe olóore, kì í ṣe wípé wọ́n ò ṣe kí ni wọ́n fi ìbànújẹ́ ṣe olóore, nítorí pé àní Ọlọ́run gangan wà pẹ̀lú wọn. Ẹ̀gbọ́n tó wí ni ó ní Ọlọ́run wà pẹ̀lú mi pẹ̀lú àwọn tí ń ràn mí lọ́wọ́, nítorí pé àwọn gangan wọ́n mọ tí ń bẹ nínú rẹ̀ wípé káwọn ó ṣe olóore. Wọ́n mọ̀ pé báwọn ò bá ṣe, àwọn gangan wà nínú wàhálà, àwọn gangan wà nínú ìbínú Ọlọ́run. Ṣùgbọ́n táwọn bá ṣe, àwọn wà nínú ìbùkún àti ìfọ̀kànbalẹ̀ àti nínú ìre Ọlọ́run. So kò sí ni wọ́n ṣe, wọ́n ṣe. Ṣùgbọ́n ohun tí wọ́n nídìí ní pé kíni pé wọ́n rán wọn létí sí wọn níyè, nítorí pé Sátánì ti gbé igi dínà fún wọn. So nígbà tí wọ́n bá wá lo àṣẹ Ọlọ́run tí ń bẹ nínú ayé rẹ̀ àti ọ̀pá àṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ó rí wípé gbogbo ìbòjú tí Sátánì fi bò wọ́n, gbogbo tí Sátánì gbé sójú ọ̀nà wọn, gbogbo ẹ̀ pátápátá ni yóò run dànù. Iye wọn wá sí, wọ́n sì wá ọkàn. Kò sì bírú àwọn níbẹ̀ sì lè jìnnà tó, wọ́n wá ọkàn. Wọ́n má wádìí wípé ibo ni wọ́n gbà wá kọ̀ọ̀kan. Fi Ọlọ́run lẹ̀. Ọlọ́run mọ ibi tí wọ́n gbà. Ọlọ́run ló mọ̀ bó lòun ó sì mú wọn dé ibi tó bá wà. Ohun kan tí mo fẹ́ kí o yí ọ̀nà, má fojú sí bàbá, má fojú sí màmá, má fojú sí ẹ̀gbọ́n, má fojú sí àbúrò. Ẹ̀gbọ́n rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ lówó, màmá sọ fún yín gbogbo gbà, màmá rẹ lè lówó lọ́wọ́, ọmọ rẹ lè lówó lọ́wọ́, kó má jẹ́ pé òun ló lóore àtàná àná tó lùrànlọ́wọ́ rẹ o. Ẹni tọ́nà bá pè ní olùrànlọ́wọ́ rẹ, bóyá ẹni tó mọ̀ rí tó rí rí pẹ̀pẹ̀ ni. Sẹ́ni pé ó ti ṣẹlẹ̀ sí mi lọ́pọ̀lọpọ̀, àmọ́ mọ́ sọ fún yín. Àwọn tí mo fọkàn sí wípé àwọn lolóore mi, àwọn kọ́ lolóore mi, àwọn tí mọ̀ rí pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ ibi tí mo dé lónìí, àwọn ni o. Àwọn tí mọ̀ rí pẹ̀pẹ̀, tí mọ̀ rí yìí tí ẹ̀ mọ̀ ibi tí wọ́n ti wá, àwọn náà mọ̀ ibi tí wọ́n ti wá. Wọ́n kàn wò sùsùn wípé lágbájá àníṣe àfẹ́ṣe olóore. Ọlọ́run níbẹ̀ nídìí rẹ̀. Ṣùgbọ́n tó bá ti fojú sẹ́nìkan, wọ́n ló ń ṣe ra rẹ̀ o. Amen. Amen. Sẹ́yìn bẹ́ẹ̀ ni amen. So wọ́n fojú sẹ́nìkan. Ọlọ́run ni ọmọ wò lójú. Ọlọ́run yóò darí àwọn olóore rẹ síbo sí ọ̀dọ̀ rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore àti aláàánú mi, níbo lẹ wà? Àkókò tó, ẹ wá mi kàn láti ṣe mí lóore. Àkókò sí kí ni? Ó tó, ẹ wá mi kàn láti ṣe lóore. Èmi ò dára mọ́ pa ní àṣẹ ni mo ṣetán láti pàdé yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, ẹ̀yin olùrànlọ́wọ́ mi, Ibo lẹ wà? Àkókò tó mo ṣetán láti pàdé yín. Ó yá, ẹ wá mi kàn, àní láti ṣe mí lóore, àní ẹ wá mi kàn, àní láti ṣe mí lóore. Ohun tó máa ṣẹlẹ̀, àní tẹ́bi táfi pàdé ara wa, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ohun tó máa ṣẹlẹ̀ láti pàdé ara wa, ó yá kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin olóore, ẹ̀yin aláàánú, olùrànlọ́wọ́ mi, àní ọkùnrin àti obìnrin, lọ́kùnrin àti ní àgbà, ibo lẹ wà? Ó yá, ẹ wá mi kàn láti ṣe mí lóore, ó yá kàn mí láti ṣe mí lóore. Àní mi ò fẹ́ mọ àní bẹ́ẹ̀ bí tẹ́ bá ṣe jìnnà tó. Àní ohun tó ṣe kókó ni wípé ó tó àkókò àní láti darapọ̀ mọ́ mi, àní láti ṣe mí lóore, ó yá darapọ̀ mọ́ mi láti ṣe mí lóore, àní ẹ kàn mí láti ṣe mí lóore. Ó yá ká pàdé báyìí nípa agbára àti àṣẹ. Ohun tó máa ṣẹlẹ̀ táfi pàdé akọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ohun tó máa ṣẹlẹ̀ táfi pàdé akọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wá ká gbélé kó ló bá mu wá sí ìdánudúró. Gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kò sí ń tọ́jọ́, ẹ̀yin gbọ́, ẹ̀yin gbà, mo rán yín lọ sínú ìgbèkùn, ẹ wọnú ìgbèkùn lọ. Ẹ̀yin tọ́rọ̀ yín bá jọmọ́ ikú, ó yá, láìpẹ́ láì jìnnà, ká ṣèṣì dágbére fún ọ. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀yin gbọ́, ẹ̀yin gbà, àwọn kan bẹ, ọ̀tá alágídí ni wọ́n. Wọ́n mọ̀ bínú náà ní wípé àníṣe kò sí tí ọjọ́, àwọn ò ní gbà náà ni. Mo sì mọ̀ wípé kò sí ẹnìkan tó wà tó lè kojú Ọlọ́run, kò sí bó ṣe fẹ́ lágbára tó, kò lè ṣe kí ni o, kò lè kojú Ọlọ́run, kò sẹ́ni tó sì lè mú Ọlọ́run náà pẹ̀lú. So wá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ò dá lábàá súnmọ́, mo pa láṣẹ ni. Gbogbo ẹ̀yin alágídí ọ̀tá, kì gbọ́ kì gbà, tẹ́ ẹ sọ pé ẹ ò ní sọwọ́lẹ̀, ẹ ní dẹ́yìn, láìpẹ́ láì jìnnà, bóyá ẹ kú dànù. Ẹ̀yin tó bá jọmọ́ wèrè, ẹ ya wèrè dànù. Ẹ̀yin tọ́rọ̀ bá jọmọ́ arọ, ẹ ya arọ dànù. Mo kọ́lọ̀ ń kọ́ ra bẹ́ẹ̀dì fún yín ní hospital. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ǹjẹ́ mo pa ní àṣẹ lákòókò wọ̀nyí, gbogbo ẹ̀yin kì í gbọ́ kì í gbà, tẹ̀sán pé ẹ̀yin kò ní fàyè sílẹ̀, nígbà lágídí ọ̀tá ni ẹ̀yin sẹ́, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yin tọ́rọ̀ ìjọmọ́ ti kó yẹ kú dànù. Ẹ̀yin tọ́rọ̀ ìjọmọ́ tí àrùn yẹ ya àrùn dànù. Àní láti àkókò yìí lọ, Ọlọ́run kó ra bẹ́ẹ̀dì gbére fún yín hospital. Àní bẹ́ẹ̀dì láíláí ẹ̀rọ kó rà fún yín hospital. Àní bẹ́ẹ̀dì láíláí kọ́ kó rà fún yín hospital. Ẹ̀yin tọ́rọ̀ ìjọmọ́ ikú yà láìpẹ́ láì ṣe, àní kí wọ́n kéde ikú yín láìpẹ́ láì jìnnà, kí wọ́n ṣèṣì dágbére fún yín sẹ́. Ó àní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí, èmi ọ̀dà lábàtúmọ̀, mo pa ní àṣẹ ni. Ọ̀yá ẹ kú dànù, ọ̀yá ẹ ṣòfò dànù. Àní gbogbo ẹ̀yin alágídí ọ̀tá, kì í gbọ́ kì í gbà, ọ̀yá ẹ kú dànù, kẹ́ ẹ ṣòfò dànù. Àní kí ọkọ̀ ra bẹ́ẹ̀dì gbére fún yín hospital. Àní kẹ́ ẹ dèrò hospital láíláí nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè.
Olúwa bẹ́ẹ̀dì.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bá pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ju 2022 lọ. A fẹ́ ìfarahàn rẹ nínú ilé nínú 2023. Agbára rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí ìwàláàyè rẹ, ìjọba rẹ nínú ilé. A fẹ́ ìfarahàn rẹ àti ọ̀rọ̀ rẹ, a fẹ́ kó máa fọ̀ nínú ilé ju ti 2022 lọ nínú 2023. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ju àwọn ọdún tó ti kọjá lọ, à ń fẹ́ ìfarahàn rẹ, títóbi àti agbára rẹ, ìwàláàyè rẹ àti ọ̀rọ̀ rẹ àti nẹ́mìí mímọ́ rẹ nínú ilé nínú 2023 yìí. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àní ju tàwọn ọdún tó ti kọjá lọ. À ń fẹ́ ìjọba rẹ, agbára rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí, ìwàláàyè àti ìfarahàn rẹ. À fẹ́ máa gbọ́ ọ̀rọ̀ rẹ, àní ju tàwọn tó ti kọjá lọ nínú 2023. Ó yá, wá mú fara rẹ hàn, wá mú nẹ́ẹ̀mí mímọ́ rẹ mọ́ jù lójú ọ̀rọ̀ ìjọkọ̀ mọ́ fọ́ ní bó ṣe fọ́, ìwàláàyè ọmọ fẹ́ ní bó ṣe fi hàn lọ, kí gbogbo ògo yóò sì máa jẹ́ tiwọn Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká kọrin wa ti tọdún yìí. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè rókà gbogbo ayé pátápátá lọ́lá orúkọ rẹ. Bàbá àgbà, bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ ayérayé, kí lè rókà gbogbo ayé láìkù síbi kan lọ́lá orúkọ rẹ. Bàbá rere, bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ Jùlọ kí lérò ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ̀. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Gba ọpẹ́ àti ìyìn. Àjùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóore-ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ níbi tí wọ́n ràn wá lọ́wọ́ dé. A dúpẹ́ fún gbogbo tí wọ́n ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa nípa ọ̀rọ̀ rẹ tá a gbọ́ nínú orin, nínú àdúrà wa, wípé wọ́n ti gbọ́ tó wa, gba ọpẹ́ àti ìyìn. Àtẹ̀síwájú wa mọ̀ tẹ̀síwájú pẹ̀lú wa. Ògo ni forúkọ rẹ. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún ayé wa, ó gbé wa ga. Bí ọjọ́ òní ṣe yọ, ní orúkọ ti Jésù Kristi, ire gbogbo yóò máa jẹ́ titi wa nínú rẹ̀. Oore ọ̀fẹ́ ti Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àníṣe yóò mú kí ọjọ́ tòní kó bí ire fẹ́ni kọ̀ọ̀kan wa. Ní gbogbo ìgbésẹ̀ wa, ire ní a máa bá pàdé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀ wípé nítòótọ́ ire àti àánú yóò mọ̀ tó bẹ́ẹ̀, àní gbogbo ibi tábà ire àti àánú yóò mọ̀ tẹ̀lé wa káàkiri. A ò ní mọ̀ dààmú, àní mọ̀ ìkorò. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ọjọ́ òní, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí kóore ayọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Gbogbo tí ń bẹ nínú ọjọ́ òtí òní, ó bẹ̀rẹ̀ sí kóore ayọ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. Kó ògo sì máa jẹ́ ti Ọlọ́run. Àwọn ọ̀nà èrè wa lọ. Àjẹ́ tí gbogbo ayé wọn bá yọ̀, tí wọ́n sì mọ̀ kí kú oríire. Bẹ́ẹ̀ ni orí kò yí padà. Ògo sì jẹ́ ti Ọlọ́run títí láéláé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah.